Lóye o, lóye o, tó yà sí ìrìnàjò, àfi ìrìnàjò ẹjọ́ bẹ́ẹ̀ máa kú. Àtùpẹ̀rẹ̀ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, wọ́n lé ní ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yà sí ìrìnàjò, àfi ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ ti bá kú. Àtùpẹ̀rẹ̀ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, wọ́n lé ní ìgbẹ̀yìn o.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ijọ́ méjì, ẹ kú ijọ́ mẹ́ta o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Ara kìí ní olókun, ara ò ní ní wá, ara kìí ní ọlọ́sà, ara ò ní ní wá o. A ti jáde láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́. Ìpadà wọlé wa, àní délé bòkú ọkọ, àní délé bòkú aya, àní délé bòkú ọmọ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lájò, àjò jò fún yín, ẹ̀ní jò sájò. Ẹni ó bá jò sájò, òun lẹni tí ò rí gbámù kọ, tí ó lè nàka sí nǹkan kan pé ohun tó ń gbèsè rèé. Ọlọ́run ní jẹ́ tiyín ó rí bẹ́ẹ̀ o. Àjò ni ó jò fún yín, tẹ́ẹ̀rì tajé ṣe tọ́nà yín ọ́ là. Àwa tá a wá wà nílé náà, àníwà bákan náà bí omi adágún, ọ̀nà gbogbo wa là kò ní dí láéláé o. Ọ̀yá, ẹ̀jẹ̀ abomi ọgbọ́n mu. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, kẹjẹ afẹnukẹ́mú, ẹ̀jẹ̀ afẹnumẹ́nu káfẹ́tẹ̀mẹ́tẹ̀. Ẹ̀yà mi létí ìtọ̀tún yín ẹ̀ fi tò sílẹ̀. Wá gbọ́ ètò yìí kọ́ kọ́gbọ́n. Ìwọ tó ti lọ́gbọ́n ẹyọ kan tó níwọ̀ ọ̀kọ́ mọ́, tó nítorí pé o ti bọ̀ ìmọ̀ ẹyọ kan tó o bá kọ́ sí mọ́ òní kò lójú kan, ọgbọ́n rẹ̀ ò ní di méjì. Ìwọ tó ọlọ́gbọ́n méjì tó níwò ní kọ́ sí, ọgbọ́n rẹ̀ ò ní di mẹ́ta ni o. Ìwọ tó ní mẹ́ta tó níwò ní kọ́ sí, ọgbọ́n rẹ̀ ò ní di mẹ́rin. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù wàgbò. Ẹ̀kú kalẹ̀ gbogbo ẹ̀yin bàbá mi. Àṣírí tí mo ń wá fún wa lónìí là ń pè ní ìríran inú oúnjẹ. Pàápàá jùlọ, ó wúlò fẹ́yìn tẹ́ ẹ̀ máa lọ kílọ̀bù, ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣe fàájì, alámùpara, alámùsọ́ọ̀tì, alámùjáàmù, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹun lé tọ́jẹ́ pé búkọ̀ olóúnjẹ lẹ́ẹ̀ máa wá káàkiri, tọ́jẹ́ pé ilé ọ̀rẹ́ lẹ́ẹ̀ máa wá kiri, òde tí wọn ò pè yín, òde kẹ́lẹ́nu sẹ́nu, òde gbẹ́nu sí, òde múkan sí, òun lẹ́yìn máa wá kiri. Ọ̀wá sàádọ́ àwọn ọmọ rẹ kọ́ má bàa kúkú gífà ọjẹ́ ṣiṣẹ́ yìí. Kọ́lọ́wọ́n máa lò ó ní sábàbí fún gbogbo wa. Àwọn àgbàlagbà máa lo iṣẹ́ yìí, ó jẹ́ iṣẹ́ ìríran. Àìpé báwọn ẹni bí bá fi nǹkan sóúnjẹ fún ni. Ọ̀tọ̀ ní ìfura o, ọ̀tọ̀ ní òmọ́ o. Àríran jura wọn lọ o. Ìríran ó jura wọn lọ o. Ìríran ká máa rí nǹkan tí bá ń bọ̀ wá sínú láìfò èèyàn, ọ̀tọ̀ làwọn yẹn o. Ìríran tó ń jẹ leléyìí. Ẹ wo apá ọ̀tún mi, ẹ rí i pé kọ́ọ̀pù ni tí wọ́n bu ọtí sínú ẹ̀. A lo àwòrán yìí ni o kó fi lè kẹ́ ẹ̀ lè gbàgbọ́ yé wa dáadáa. Ẹ wo apá òsì, ẹ rí ìtànná, ìtànná yẹ́lò. Ewé yìí ní jẹ́ ewé elégédé, ìtànná rẹ̀ lọ yẹ́lò. Àwọn eléyìnbó a máa pè ní pumpkin. Elégédé làwọn bàbá wa fi pé wọ́n fi kọ́ lónìí pé elégédé tànná ojú rẹ̀ ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là kí n ríran ọ̀yẹ̀là. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere làwọn àgbàlagbà ń lo ìtànná elégédé fún o. Àṣẹ̀kọ́ bọ̀ èyí ní part 2 lórí ọ̀rọ̀ elégédé tá a sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ wá gbọ́, ẹ súnmọ́ bí. Ẹ máa tó bí, ẹ máa kà á bí mo bá ṣe ń tó kalẹ̀ o. Ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni wípé tí wọ́n bá mú ewé yìí, wọ́n ju àtàrí kọ̀ọ̀kan sínú ẹ̀. Tí wọ́n bá ju àtàrí, wọ́n lè já kọ́pọ̀, wọ́n wàá fi ọmọ àtàrí kọ̀ọ̀kan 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 sínú ẹ̀. Wọ́n tó sínú agbada tí àtàrí yẹn ò ní bọ́lẹ̀. Wọ́n jó bẹ́ẹ̀. Tí wọ́n bá ti jó, a máa fi lo ẹ̀kọ́ ni. Ó lè dá aṣọ yìí, kó máa fi lo ẹ̀kọ́ gbígbóná. Ó lè fi máa mu tíì. Ní agbára Ọlọ́run, bí wọ́n bá fi nǹkan aburú sílẹ̀ fún ọ, Ọlọ́run ó sì jẹ́ kó rí. Ó rí sáà ni.
Ẹ sọ pé ó di ní. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá ríbi tí elégédé bá so tọ́pọ̀, àwọn àgbàlagbà máa wo oyin tó bá kú sínú inú fúláwà elégédé yìí. Wọ́n jà yọ pọ̀, èyí Tóyin bá kú sínú rẹ̀, wọ́n sà, wọ́n sà, wọ́n sà, wọ́n jò pẹ̀lú odidi atari kan. Àmọ́ àbí ilẹ̀kọ́ náà ni. Ó di ìpele méjì o. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, tó bá jẹ́ pé wọ́n fẹ́ lò ní emergency, wọ́n lè ta oyin sí inú ihò fúláwà elégédé yìí tí ó pọ̀. Wọ́n wà rọra dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Táwọn oyin bá ti wọnú rẹ̀, wọ́n máa kì í mú papọ̀ mọ́ fúláwà yìí, wọ́n máa já papọ̀. Wọ́n máa kì í mú, wọ́n máa já papọ̀. Wọ́n máa kì í mú, wọ́n máa já papọ̀. Tí wọ́n já tí ó pọ̀, kò ságbádá pẹ̀lú odidi atari. A máa fi lo ẹ̀kọ́, a sì lè fi lo tíì. Ẹ sọ pé di ení tí í jẹ́ section A. Section B, ṣe rí ewé yìí? Ewé kan náà ń bẹ à ń pè ní ewé ilá. Ilá. Ṣe mọ̀ pé ilá èròkó ń bẹ, ilá àbáláyé wà? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ilá kan bẹ yóò ṣe pékété pékété, ọ̀kan bẹ yóò gùn sọ̀bọ̀lọ̀ sọ̀bọ̀lọ̀. Èyíkéyìí nínú ilá, ọkọ̀rọ̀ ọkọ̀rọ̀, èso ilá. Ṣe mọ̀ pé ewé ilá náà máa ní fúláwà tiẹ̀? Ìtànà ilá yìí, òun náà ní ihò bélégédé ṣe ní yìí. Ẹ ju ọmọ atare kọ̀ọ̀kan, ẹ fi síbi ojú ihò yìí. Tẹ ẹ bá lọ wò ó, ihò yìí yóò ti bo atare mọ́lẹ̀. Láìpẹ́ bá fi sí ní àárọ̀ kùtùkùtù kẹ lọ nírọ̀lẹ́, ihò yẹn, ilá atare yẹn yóò ti wọnú ilá yẹn, yóò ti wọnú fúláwà yẹn. Ẹ gbádùn mi. Tẹ bá wá, ẹ wá já, ẹ lè ṣe sọ́nà tó pọ̀, ẹ lè ṣe wọn bàtàgbára yín bá ká, ẹ dà á ságbádá, ẹ jò. Kódà àwọn bàbá wa máa já papọ̀ mọ́ ti tóní ti elégédé yìí tí wọ́n sì jó papọ̀, tí sì ń ṣiṣẹ́ kan náà. Tí ń ṣe kí ni mo pè é? Tí ń ṣe iṣẹ́ kan náà. Kódà àwọn bàbá wa máa lo èso òwúrẹ́ gẹ́ngẹ́ tí wọ́n kì í bọ ti elégédé. Wọ́n sì lo èso ìdò, èso ìdò, èso ìdò tí wọ́n lò sí, tí wọ́n jò pẹ̀lú odidi atare. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ sẹ́ ìyọ́kù ìṣiṣẹ́ kù, mo mọ fún wa wá lódìdí. Èyí jẹ́ part 2 lórí ọ̀rọ̀ elégédé. Ẹ lọ ṣe, ẹ ṣe kalẹ̀ torí àwọn ọmọ yín. Kódà à á lò fún ọmọ tó bá ti dá owó mọ̀ débi pé ó ti dá nǹkan mọ̀. Ṣáà pé ọmọ tó bá ti dá iná mọ̀, tá bá ti tó ti mọ̀ pé iná lélẹ́yìí tó bá fọwọ́ kàn tí ó jó, à á ṣe é fún wọn. Débi pé tó bá ti rí nǹkan bẹ́ẹ̀ yọ sáyìn. Oògùn yìí oríṣiríṣi ọ̀nà ló pín sí. Èyí jẹ́ oníwọ̀nba belenga tá a lè fi síta. Gbogbo ẹni tó bá lò yóò wúlò fún yín. Ẹ dáńlódù ẹ, ẹ ṣíà rẹ̀. Èèyàn ti bẹ lókè òkun, ẹ sẹ́ndì ẹ. Àwọn tó wà lókè òkun gan, wọ́n lè rí elégédé ńbẹ̀. Ẹ wọ́n lè rí tí wọ́n ó ṣe é fúnra wọn, táwọn ní ó ṣe é. Ọṣẹ rẹ̀ náà ń bọ̀ o, ìpara rẹ̀ ń bọ̀, gbogbo ẹ̀ lásàlàyé fún yín. Ǹjẹ́ gbọ́ báyìí, a ṣe é nítorí a sọ̀rọ̀ yìí jáde torí pé ká fi polówó pé kẹ́ lè wádọ̀ wa rárá o, kó lè jàǹfààní bẹ́ẹ̀ mọ́ wa lówó àgbà o. Ẹ̀yin náà béèrè ìwé ìtumọ̀ àlá, kò sí ìwé ìtumọ̀ àlá kan mọ́ o. Láti bí ọdún 5 7 sẹ́yìn ni o, láti ṣèwé ìtumọ̀ àlá o. Ǹjẹ́ gbọ́ dáadáa báyìí nísìnyí? Gbogbo bí tẹ́ ń gbọ́ láì fídíò mi tó mọ̀ sọ pé ẹni tẹ́ wàá béèrè kí nìkan 2000 láti bí ọdún 7 sẹ́yìn ni o tiẹ̀ ti jù bẹ́ẹ̀ gan lọ gan pàápàá. Ayé ìjọ́hun nu o. Ẹ wọ́n máa pè mí lórí WhatsApp, ayé ìjọ́hun nìyẹn o. Ẹ pè mí ní WhatsApp, ń gbé kọ́ ẹ tí n bá bísí ń sọ fún yín pé mo bísí. Torí nọ́mbà méjì tí ń kọ́kọ́ tì síwájú yìí hotline mi ni. Tí wọ́n bá pè mí dàrẹ́tì tí ó bá lọ, ǹṣe ní Nàìjíríà ni, pé WhatsApp ẹ̀. Sọ́bọ́ pé WhatsApp ẹ̀. Nọ́mbà náà rèé o, tí ń fi ilẹ̀ yìí o, +2348032983298. Mọ́ọ́dọ̀ kò ṣeé fún ẹ̀. Tó tún gbà lẹ́ẹ̀kan sí +2348032983298. Mọ́ọ́dọ̀ kò ṣeé fún ẹ̀. Jẹ́ tó fún ọlọ́kan sí +2348133155111. Ọ̀ gbọ́ dáadáa, +23481331551 11. Jẹ́ wá fọ́ ní nọ́mbà orílẹ̀-èdè Benin. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Benin pátápátá pátápátá lọ tẹ́ ẹ dábì jẹun. Bẹ́ẹ̀ yẹn bá pe nọ́mbà Benin mi kí n wà ní Nàìjíríà, yóò rìn gì o. Mo róòmù ẹ̀ ní o, yóò rìn gì o, yóò sọ̀rọ̀ sókè, yóò sọ̀rọ̀. Ọ̀yá jẹ́ nfọ̀ nọ́mbà Benin +22954651928. Ọ̀rọ̀ gbọ́ dáadáa, +22954651928. Yóò yẹ wá o, kò ní yẹ lẹ̀. Ẹ̀yin ará Abidjan, ẹ máa retí mi o. Títí oṣù tí ń bọ̀, ẹ pàdé mi ní sóde sí àbọ̀bọ̀ ní Abidjan. Ire o, ire o. Àyè wà fún ìwọ tó bá fẹ́ ṣètọ́jú ara rẹ, báyà ń pàṣẹ àrùn ara kan ni, àbọ̀ bá bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀jáyé, wọ́n kàn sí wa, àwa kọ́ Ọlọ́run ni o. Ó sì gbà láyé tó kún lórí ẹ̀. Wọ́n pàdé mi ní WhatsApp, owó lọ́sàn o, èyí sọ̀fẹ́ o. Wọ́n bá darapọ̀ mọ́ WhatsApp wa, ọ̀nà méjì ló pín sí: private ń bẹ, public ń bẹ. Nǹkan tó bá jẹ́ private, 5,000 ló fi wọlé, ó sì máa san 5,000 lóṣù. Àǹfààní rẹ̀ ọ̀pọ̀ o. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá wà public, ọ̀làǹfààní àti béèrè béèrè kankan, ọkàn jẹ́ mẹ́mbà lásán ni. Yọ̀yẹ̀ wá kọ̀ níyẹn lẹ̀. Ire ire kábìtì.
Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o.